Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ bínú sáwọn aláṣẹ Fásitì Ìbàdàn nítorí àfikún owó ilé. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ bínú sáwọn aláṣẹ Fásitì Ìbàdàn nítorí àfikún owó ilé. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ àwọn akẹ́kọ̀ọ́ ti tako bí àwọn alákòóso Fásitì Ìbàdàn ṣe gbé ẹ̀kúnwó gorí owó tí àwọn akẹ́kọ̀ọ́ yóò máa san fún ilé gbígbé ní inú ọgbà náà. Láìpẹ́ yìí, àwọn aláṣẹ iléèwé gíga náà fi àtẹ̀jáde kan síta pé àwọn akẹ́kọ̀ọ́ tuntun yóò máa san 60,000 náírà, tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti wà nínú ọgbà tẹ́lẹ̀ yóò máa san 55,000 náírà. Àwọn akẹ́kọ̀ọ́ tuntun àtàwọn tó ń gbé ilé ìgbé tí wọ́n ń pè ní Alexander Brown tó wà nílé ìwòsàn UCH ní wọ́n ní kí wọ́n máa san 60,000 náírà gẹ́gẹ́ bí owó ilé gbígbé dípò 30,000 náírà tí wọ́n ń san tẹ́lẹ̀. Ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọ̀hún tí wọ́n ń pè ní Education Rights Campaign, ẹ̀ka ti Fásitì Ìbàdàn lábẹ́ àkóso Ọ̀gbẹ́ni Ben Tafe, bu ẹnu àtẹ́ lu àwọn aláṣẹ iléèwé yìí fún ìpinnu tí wọ́n ṣe. Wọ́n ní gbogbo àfikún tí wọ́n ń ṣe sówó ilé ìgbé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí sẹ́yìn kò mú àyípadà ọ̀tun kankan bá àwọn ilé náà. Kàkà bẹ́ẹ̀, níṣe ní ipò tí wọ́n wà tún burú sí i. Ẹgbẹ́ yìí wá rọ àwọn aláṣẹ fásitì náà láti tún èrò wọn pa lórí ìpinnu ọ̀hún kíákíá. Rótìmí ní Wisdom Yard Television.